Hi everyone, welcome to my channel. Baba Suwe aka Adimeru is gone. Talk of Yoruba movie industry in Nigeria. Baba Suwe was an icon who has made everyone to laugh in the entertainment industry. Baba Suwe is dead. We are going to miss him. Baba Suwe, may your soul rest in perfect peace. We are all going to miss you in Yoruba land. Baba Suwe, Sunre o.
Ẹ jẹ́ kí n sọ fún yín, ṣe rí Bàbá Sùwé yìí, mi kì í wo eré o. Àwọn ọmọ mi lè ẹ, my daughter is here. Mi ń wo tẹlifíṣàn láti lọ àfi God Channel. Tẹ bá dé London sí yàrá mi, God Channel ẹ máa bá. Ghana yẹn, God Channel ẹ máa bá. Ṣùgbọ́n ṣe ti bá gbọ́ voice Bàbá Sùwé, èmi àtọkọ mi ẹ tí sọ̀rọ̀ o. Tó bá ṣó Bàbá Sùwé, ah, Bàbá Sùwé, ọ̀rẹ́ ọkọ mi rè o, ọ̀rẹ́ mi rè o, mi ìmọ̀kùnrin rí o. Sọ̀rọ̀ gbà tó mo kọ̀ rí kí ló ṣẹlẹ̀? Ọmọ mi, son mi ni, second son mi ló jẹ́ kí n mọ àṣẹ gbogbo èèyàn ti ń sọ. Ọmọ tó kọ ticket yìí yẹn, òun ló ní à ó kàn send ẹ̀ sí mi ni. Mo ní Bàbá Sùwé, mo where do you know Bàbá Sùwé from? Ó ní some people are just sending it around and I think he's sick. Mo ní ah, he's sick kẹ̀? How much does he know? He say 10 million, 10 million. Ẹ ló mi sísọ lábìtì tó bá ti di jọ Monday, ẹ ṣe 10 million fún Bàbá Sùwé. That was it. So I don't know. Ṣáà Bàbá Sùwé ní happy birthday Friday mi, mo rẹ́rìn fóònù jábọ̀ tọ́tọ́